Mo kàn kọ́ síbẹ̀ ni pé ògùn ló máa pa ẹ tó ní Arsenal àti kóòsì ẹjọ́ ṣòfò pọ̀ ní.
Wàhálà ló rẹ̀
Àwọn alákòóso alákòóso Arsenal pátá.
Ṣèbásínà àárọ̀ tó rí mi ẹ̀.
Wọ́n bóyá wà á bá sáì lẹ́kọ̀ọ́.
Èpè yẹn ò gbọ́dọ̀ jẹ́lẹ̀ jù.
Lẹ́jì lè pè yẹn o.
Wọ́n fẹ́ sá tó bá sáì mi ẹ kí n tèmi. Wọ́n tọwọ́ mi bàjẹ́ ni.
Lẹ́jì lè pè yẹn o. Lẹ́jì lè pè yẹn o.
Èpè wo ó máa mú wọn. Ọlọ́run ẹ̀wọ̀n ìṣèpà méjì mo ṣe àrọ̀rọ̀ mọ́.
Ìjọ tí ó ta Messi, wọ́n lọ sórí pọ́tà Instagram page àwọn bákà.
Èpè yẹn ò gbọ́dọ̀ jẹ́lẹ̀ jù.
Wọ́n sọ fún mi ní lónìí.
Ó jẹ́
Mo sọ àpẹẹrẹ ẹ tó bá gbọ́ yóò bá bẹ̀ yẹn tó bá rí mi. Ọ̀ ẹ̀ tàbájọ́ fọ́lọ́ àdúrà rí mi. Ó máa bú sẹ́yìn báyìí náà ta Messi.
Imus bá mi mú díẹ̀. Adépọ̀jù ó ti ya wèrè.
Mo ní lónìí.
Wọ́n ná Arsenal lọ́wọ́ ẹ̀.
Ṣé mi jọba Arsenal?
Èmi mi tó ní da yín sí.
Èmi jọba Arsenal.
PSG for life.
PSG ni o, ó ti kẹ́lí mọ̀tẹ́ tí mo bọ̀ màdé. Báyìí mi lè sọ ọjọ́ wọ̀. Aṣọ yìí, aṣọ klọ́ọ̀bù méjì ni aṣọ Madrid ní aṣọ Arsenal náà.
Ó yẹ ká ṣe ti máa
Wáyé ẹ Arsenal ní ẹlẹ́gbẹ̀ẹ́. Wáyé akíní.
Bọ̀ Arsenal ló wà lẹ́gbẹ̀ẹ́.
Tí bá tọ́ ní báyìí yẹn dáadáa, ẹ máa rí Madrid láti mú.
Bọ̀ bá lè máa dùn ẹ́ tó sọ pé gbogbo Madrid náà ti tún lè ká báyìí.
Ó wà PSG báyìí.
Láì mú ìkan náà wọ̀ ẹ́ tí àdìrú. Ní ẹ̀ka tá ni.
Ní PSG kúrò ní.
Ṣé ló máa dì ní?
Wo àmọ̀ràn mi fún ẹ.
Klọ́ọ̀bù wo ló tún wọ? Ok.
Ṣé o màmọ̀ràn mi fún ẹ?
AC Milan náà
Máa bọ̀ Chelsea jọ.
Àmọ̀ràn mi fún ẹ lélẹ̀.
Wọ́n máa wọ three, wọ́n máa wọ three.
Tètè bọ́ sọ́jà gbági. Wọ́n ti ń ta PSG ń bẹ̀ jẹ́ sí PSG tọkọ Messi nọ́mbà 10 sí.
30.
No, mo fi ṣọ́ọ̀ṣì ẹ̀ wọ́n kọ Messi PSG nọ́mbà 10.
Àwọn wèrè.
Báwo pé wèrè wo ló ṣe é?
Ọ ti ṣe tipẹ́. Òwò ó bẹ́ẹ̀ dùn wèrè, ó dùn wèrè.
Wọ́n ti ẹ̀ gan.
Mo lè sọ fún yẹn kan pé ìnáwó bọ́ Arsenal. Mo wá rẹ̀ ẹja ni ẹja mi dà.
Ìwọ wo? Ó wá wo bọ́ọ̀lù.
Wà láì mo wá rẹ̀ ẹja ni. Báwo pé tí máa ń rẹ̀ ẹja yẹn pé kí lè bá fẹ́ gbójú kan wò.
Àròkú ọ̀gọ́ ni.
Mo dúró de ẹja yẹn.
Àwọn pé ìgbà wo ni Arsenal dé Nàìjíríà tó fẹ́ wọlé báyìí?
Ìwọ tí mo rò lọ́gọ́ ni pé kí ló ń gbé bẹ́ẹ̀ ṣe lè síbi tó fi láyà bẹ́ẹ̀ jù wọn. Kí ló tó jẹ́ fi lọ́ gbóhùn wa?
Òun náà mo yẹ sọ tí Nàìjíríà branch lèmi tó.
Ṣé kò lè sí? Bọ̀ tó bá rí ìdí ẹ̀ kan wà wọlé.
Tí Àti gbá Ṣé ọ̀gbọ́n wọn ń gbá ti women náà?
Àwọn ní TV. Àwọn ní TV láti bí ọ̀dẹ̀.
Wọ́n lè wá ń gbá ti
Wọ́n bá tàwọn.
Ṣé women?
Leaders club náà? Àwọn ti gbá ti wa player.
Ok, ìbílẹ̀ yìí wà.
Ìlú àwa.
Tí ó bá jẹ́ bílẹ̀ wà, Arsenal bí màná ní Kano Pillars náà tẹ́ lò. Arsenal Nàìjíríà.